Ẹ kúrọ̀lẹ́ o, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi. Ètò wa, ètò yín, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́. Ètò wa tá mú wá fún yín lónìí, ọ̀rọ̀ ìyànjú náà ni. Ó dá lórí ọ̀rọ̀ àwa obìnrin àti ọkùnrin. Ẹ mọ̀ pé agbami ìfẹ́, orí ìfẹ́ la bá dúró. Agbami ìfẹ́ ni. Bá tí ń wẹ̀, a máa wẹ̀ já ni àní rì. Ètò yìí dá lórí bí ìfẹ́ bó ṣe ń gbé àwa obìnrin ṣubú anyhow anyhow. Pé ká fi dẹ́kun bí ìfẹ́ ṣe ń gbé àwa obìnrin ṣubú. And 2022 yìí, ọdún àwa obìnrin ni. Ní agbára Ọlọ́run, tí Ọlọ́run náà sì máa jẹ́rìí sí wípé ọdún àwa obìnrin ni. Ká kàn lọ mọ ohun tá à ń ṣe ni. Tá bá ti mọ ohun tá à ń ṣe, táwa náà ti já sí rẹpẹtẹ, ẹ rí wípé ọdún àwa obìnrin ni. Ohun tá a mú wá lónìí òun ni bí àwa obìnrin bá a ṣe lè máa ran àwọn ọkọ wa lọ́wọ́, bí àwọn ọkọ wa wọ́n ṣe lè máa ran àwa ìyàwó wọn lọ́wọ́. Ètò tá a mú wá nìyẹn, ọ̀rọ̀ ìyànjú ni. Kí lábẹ́ bó ti wù kó rí, nígbà míì, kò kí ṣe gbogbo obìnrin o, obìnrin míì ni, àwọn obìnrin míì a máa ń get it wrong. Lóòótọ́, àwọn ọkùnrin kan wà, wọn ò fẹ́, wọ́n máa ń fẹ́ kó jẹ́ pé yes, bí agbára wọn bá ṣe mọ ni. Ọkùnrin míì, kódà kó máa struggle báyìí, á fẹ́ dá ṣe gbogbo ẹ̀ nílé. Ìyàwó ẹ̀ á ti wá wò yí pé ìyàwó dẹ̀ ń ṣiṣẹ́, kì í ṣe pé kò ṣiṣẹ́. Tí bá ń sọ̀rọ̀ mi, kò dá lórí ìlú òyìnbó nìkan, gbogbo ibi tó bá ti ń gbọ́ mi ni. Ìyàwó á máa ṣiṣẹ́, ọkọ náà dẹ̀ ń ṣiṣẹ́, ṣùgbọ́n ọkọ ń gbọ́ bùkátà nílé. Nílùú òyìnbó náà, kò fi bẹ́ẹ̀ common, torí kò sí bí ọkùnrin ṣe máa ṣe tóbìnrin náà ò ní ṣe. Kò lè work, kò ní work ni. Obìnrin náà máa ní èyí tó ń ṣe ńbẹ̀ tó bá fẹ́ kí peace wà nínú ilé òun. O ò lè jáde kó lọ ṣiṣẹ́. Àwọn tí obìnrin tí ò tiẹ̀ ṣiṣẹ́ gan, tó pé full time housewife, ó sì ń contribute. Ká má ṣe wá sọ pé èyí tó ń ṣiṣẹ́ ìyẹn nílùú òyìnbó. Torí pé tí bá sọ pé kò ṣiṣẹ́, full time housewife ni, ó ṣáà máa ní àmì tó bá ti wà òkè nílùú yìí, ó máa ní nǹkan kan tó ń wọlé fún un. Bó jẹ́ lórí àwọn ọmọ ẹ̀ ni, bó jẹ́ ní, ó máa máa contribute ṣáá ni nílùú yìí. Bí ò bá tiẹ̀ ṣe towards pé bóyá kìíní, bó jẹ́ bùkátà rẹ̀ àtàwọn ọmọ ẹ̀ á máa fi gbọ́ nílùú yìí. Àwọn ọkùnrin ìlú yìí ò ní gbójú lọ títí bẹ́ẹ̀ yẹn pátápátá. Àfi tọ́lọ́run bá really kẹ́ ọkùnrin yẹn, ó tán, ló kàn máa wò pé èlò náà ló ń gbà, èlò ló ń wọlé fún un, á gbójú kúrò ńbẹ̀. Ṣùgbọ́n yàtọ̀ sí yẹn, 90% ẹ jọ máa máa ṣe ni o. Ṣùgbọ́n ní Áfíríkà, ó lè má rí bẹ́ẹ̀, torí pé nílùú tá ti wá lóòótọ́, wọ́n á ní pé baálé ilé, ọkọ ló ń ṣe gbogbo ẹ̀ kíní kan. Nàìjíríà gan, àwọn obìnrin náà ti ń ṣe. All over the Africa, àwọn obìnrin náà ti ń ṣe. Kò sí ibì kan kan tó jẹ́ pé ibì kan ló pọ̀ sí. Bó o tiẹ̀ ní nǹkan kan tó ń bùkátà tó ń gbé lọ títí, ó lè jẹ́ ọjọ́ special day ọkọ ẹ̀, gbogbo ìnáwó ibẹ̀, ó lè jẹ́ obìnrin yẹn ló máa gbé. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, mo fẹ́ sọ̀rọ̀ lórí, mi ò sọ̀rọ̀ lórí àwọn tó jẹ́ pé wọ́n ti tó tán, ọkọ wọn tó ló ń gbé, kódà àwọn gangan wọ́n tún gba pocket money ní lóṣooṣù. Mi ò sọ̀rọ̀ lórí àwọn yẹn, àwọn yẹn ò lè understand ohun tí mò ń sọ yìí. Àwọn tí mò ń sọ̀rọ̀ lé lórí ńsìn ni àwọn tó jẹ́ pé at least ọkùnrin yẹn ó ń struggle ni, ó ń ṣiṣẹ́, ó dẹ̀ ń ṣe. Obìnrin náà, a gbọ́dọ̀ ran àwọn ọkọ wa lọ́wọ́ níwọ̀nba ibi tí Ọlọ́run bá ràn wá lọ́wọ́ dé, tó kẹ́ wa dé. Bẹ́ẹ̀ náà ni àwọn ọkọ náà, wọ́n á ran ìyàwó wọn lọ́wọ́. Ṣùgbọ́n àwọn obìnrin kan wà Tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́, bí ò tiẹ̀ jáde lọ ṣiṣẹ́ kínní, ó lè máa jẹ́ iṣẹ́ ara ẹ̀ kó ní ṣọ́ọ̀bù, ara iṣẹ́ náà ṣì ni. Torí tí kò bá sí profit níbẹ̀, kí ló ń jáde lọ ṣe? Kí ló ń tanra ẹ̀ jẹ fún? Ṣé kán bá sọ pé o ṣáà ní ṣọ́ọ̀bù tó ń lọ jókòó sí? Ìyẹn ò make sense. So kó tó lè jáde lépo lọ sí ṣọ́ọ̀bù, lọ jókòó sí ṣọ́ọ̀bù, owó gbọ́dọ̀ máa jáde ńbẹ̀. So irú obìnrin bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ ní èyí tóun náà ń ṣe nínú ilé tá máa fi gbọ́ bùkátà. Táwọn bùkátà kẹ̀ǹbẹ̀kẹ̀ǹbẹ̀ bá wá dé, kò wá ní jẹ́ pé ọkọ nìkan ló máa dojú ẹ̀ kọ. Òun náà gbọ́dọ̀ ní èyí tó ń ṣe. Torí a rí àwọn obìnrin tó ní ṣọ́ọ̀bù dáadáa tó dẹ̀ ń ràn àwọn ọkọ wọn lọ́wọ́ dáadáa. Táwọn ọkọ wọn náà tó bá ti ràn lọ́wọ́ náà bá dẹ̀ tún já sọ́dọ̀ tiwọn náà, ọkọ wọn á ràn wọ́n lọ́wọ́, torí pé wọn kì í ṣe obìnrin bẹ́ẹ̀. Ó yẹ kí àwọn obìnrin náà, káwa náà ká máa bára wa dé level yẹn pé tó bá ní kò sí, gbogbo wa la máa máa ní, kò ní sẹ́ni tí ò ní ní lágbára Ọlọ́run. Bó tó bá sọ pé à, owó pọ̀ lọ́wọ́ mi, owó pọ̀ lọ́wọ́ ẹ̀, ọkùnrin yẹn kò ní doubt ẹ. That's alright ló máa sọ, torí pé ó mọ̀ pé ó rí ẹ tán, ó mọ̀ pé bó ṣe ń bá òun lò, àfi tí ò bá sí lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ náà tí ọkùnrin yẹn náà bá dẹ̀ ti mú obìnrin yẹn náà ní àpà, tóun náà tó yẹ pé òun náà kò fi ọ̀rọ̀ ẹ̀ ṣeré. Ah, bàbá lágbájá, mo fẹ́ sáré ṣe nǹkan bàbá yìí, ah, okay, it's alright. Kò ṣe pé nítorí pé ó jọkọ ẹ, o ní kó sáré fún ẹ léye kan, ó fún ẹ tán. Ó dàsìkò tó yẹ kó kó fún, ó kó fún, ó gbójú kúrò ńbẹ̀, ó ń wù ẹ́. Ó tún yá, ó tún béèrè. Wọn tó bá yá, ọ̀rọ̀ ọkùnrin mẹ́yìn á sọ náà, á lóun ò ní. Ṣùgbọ́n tó bá ṣe pé yes, ó yá ní, kì í ṣe pé ó ní kó fún ẹ. Tó bá ní kó fún ẹ ọ̀tọ̀, á ti gbọ́kàn kúrò ńbẹ̀. Ó lè jẹ́ lára owó tó máa fi gbọ́ bùkátà nínú ilé, ó lè jẹ́ inú ẹ̀ ló ti lọ yọ, ò lè sọ. Ẹ má jẹ́ kí familiarity pé ọkọ àti ìyàwó tó bá gbowó lọ́wọ́ ra yín, tó bá ti jẹ́ pé ah, sáré fún mi léye báyìí ń bẹ̀, tó dẹ̀ tọwọ́ bàpò tó dẹ̀ fún ẹ, ó gbọ́dọ̀ dá padà. Tó bá wá dá padà, tó bá ní kó má worry, yẹn yàtọ̀. But tó bá ti lọ fi familiarity sí pé ẹ ìwọ́kọ ẹ ni ó ti gbà, rántí pé o tún sì máa lọ gbà mí o. Bó jẹ́ pé ìyàwó ẹ̀ náà ni tó gbà lọ́wọ́ ẹ̀, rántí pé o yá ni. Torí pé tó bá gbà lẹ́ni, tó gbà lọ́la, bó jẹ́ ṣọ́ọ̀bù ló gbé kalẹ̀, o mọ̀ bóyá ní owó ṣọ́ọ̀bù ló ti yọ. O gbọ́dọ̀ dá padà fún un. Tó bá dá padà fún, ah, tó bá ní à ṣé owó yẹn, iye yẹn náà lè wá ń dá padà, it's okay, ó wà alright. Ìyẹn ò dẹ̀ kàn wọ́n mọ́. Ó mọ bóun ṣe tó kó tó sọ pé ó ti wà okay. Ṣùgbọ́n tó bá dá padà, tó béèrè, tó bá tún lọ béèrè míì, ibi tí tó gbà last yẹn, ibẹ̀ lọ́kàn ẹ máa lọ. Wípé èyí tó gbà last o tí ì san, tó tún fẹ́ béèrè míì, tó bá yá ṣe ló máa tẹ́wọ́ fún ẹ. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, èèyàn gbọ́dọ̀ máa fi àkíyèsí sí nínú ìgbéyàwó. Tẹ́ bá gba owó lọ́wọ́ ara yín lóòótọ́, ọkọ àti ìyàwó ní ẹ entitled sí nǹkan ara yín, ṣùgbọ́n tó bá ti jẹ́ pé yá mi ló fi gbà, máa rántí dá padà. Tí obìnrin yẹn bá wá sọ pé kó má worry, tí ọkùnrin yẹn bá ní ah, it's okay, ìgbà yẹn ló tó free. Bó ṣe yẹ kó máa rí nìyẹn láàárín ọkọ àti ìyàwó. Nítorí pé kí ni ó máa ń jẹ́ kí ìrànlọ́wọ́ tá a bá ń ṣe fúnra wa, kí ìrànlọ́wọ́ yẹn kò ní máa ní limit, torí wàá ti mọ̀ pé tí bàbá alágbájá bá sọ pé báyìí, bó ṣe sọ yẹn náà ni. Tí ìyá alágbájá bá sọ pé báyìí, bó ṣe wí náà ni. O ò ní rò lẹ́ẹ̀mejì kó tó kó sílẹ̀. Ìyẹn ló máa ń fa ìrànlọ́wọ́ pé à, ọkọ ran ìyàwó lọ́wọ́, ìyàwó ran ọkọ lọ́wọ́. Torí tó obìnrin mi bá máa sọ alọ́kọ òun kì í ràn òun lọ́wọ́, tọkùnrin mi bá máa sọ níyàwó òun ràn òun lọ́wọ́. Báwo lẹ ṣe ń bára yín lò tó bá di ọ̀rọ̀ owó dé? Tí owó bá ti wà involve, kí lẹ ṣe ń bára yín lò? Ṣé ẹ máa ń fi honesty sí àárín yẹn? Torí tí kò bá sí òtítọ́ láàárín yẹn pé tó bá ti gbà kò ní dá padà, tó bá tí irú nǹkan mẹ́yẹn bá ti ń wọ̀, definitely the other person ìyẹn náà máa ṣẹ́ ọwọ́, the other person náà máa ṣẹ́ ọwọ́.
Meanwhile, ó dẹ̀ lè jẹ́ lásìkò yẹn ó nídìí owó yẹn, ìyẹn dẹ̀ ni. Ṣùgbọ́n ńgbà tó yẹ pé gbogbo èyí tó gbà kò tiẹ̀ wá ní account fún mọ́, kò tiẹ̀ dẹ̀ ràn, kò meye tó jẹ́ mọ́, ò dá padà. Gbogbo nǹkan bẹ́ẹ̀ kò mú ìlọsíwájú fún ìgbéyàwó, nítorí pé ibi tó ti lọ mú owó yẹn, tó bá dá padà fún, á lè tún fi ṣe nǹkan míì nínú ilé, àbí tó bá tiẹ̀ jẹ́ pé bóyá àwọn ọmọ àbí nǹkan, á ṣàríbi lò ó sí. A gbọ́dọ̀ máa ní, tó bá ti dirú nǹkan bẹ́yẹn, a gbọ́dọ̀ máa ní ọ̀wọ̀ fúnra wa lérí àyẹn náà. A gbọ́dọ̀ sọ pé ẹ ṣe ìyàwó mi ni, ṣe ọkọ mi ni, ẹ bàbá lágbájá, ẹ fún mi lóye báyìí, ẹ fún mi lówó yìí, mo ní ìdẹ. Ó yàtọ̀ sí bàbá lágbájá, ẹ wá yá mi, ìyá lágbájá, ẹ fún mi léye báyìí, mo sáré ní ìdẹ. Ó yàtọ̀ sí ìyá lágbájá, ẹ wá yá mi. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ náà, ó máa ń mú setback, torí tó bá jẹ́ salary náà, ó bá pé salary earner náà ni, at the end of the day, tó bá ṣàgbówó, ṣàmọ̀ nǹkan tó máa ṣe níparí oṣù, but inú salary ó ti yọ nínú, ó ti kó fún ẹ, ó dẹ̀ retí kó máa kó padà, ó kó padà. Ìyẹn ò dáa, ìyẹn ò dáa. Gbogbo familiarity yẹn kò gbọ́dọ̀ dé gbogbo level yẹn, because honesty ti ń kúrò ńbẹ̀. Kò sí ni tífẹ̀ẹ́ bá tẹ̀ ṣì ń jẹ́ kí ọkùnrin yẹn kó sílẹ̀ àbí obìnrin yẹn kó sílẹ̀, tó bá dé stage kan, á kàn dẹ̀ wò pé no. Ẹ jẹ́ ká máa fi gbogbo ohun tá a bá ń ṣe gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó, ẹ jẹ́ ká máa rántí wípé ìlọsíwájú ọkọ ó ń bẹ lọ́wọ́ aya, ìlọsíwájú aya ó ń bẹ lọ́wọ́ ọkọ. Tó bá gbà á tó kò fún padà, tàbí tó lọ́ mú nínú àpò ẹ̀, tó ráwọn obìnrin mi tiẹ̀ wá ṣe kinní tó jẹ́ pé ọkọ wọn ò lè kówó sínú àpò, bóyá ó lọ wẹ̀ ní o àbí nǹkan kan, wọ́n ti sáré wọbẹ̀, wọ́n ti tọwọ́ bàpò ẹ̀, wọ́n ti fa nǹkan tó máa fà yọ. Ìyẹn náà ò dáa. Àfi tó bá jẹ́ pé àwọn ọkùnrin tó stingy, tó jẹ́ pé ìyàwó yẹn ò lè béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀ kò fún, ó máa lóhùn ọ̀rẹ́ ni, tí kì í dẹ̀ ṣe pé bóyá ìyàwó yẹn pé ìwà ẹ̀ ó similar sí nǹkan tí mo ṣẹ̀ṣẹ̀ sọ tán, tó jẹ́ pé ọkùnrin yẹn kàn stingy tiẹ̀ síyàwó ẹ̀. Àwọn most of them, ìyàwó wọn máa ń ṣe bẹ́ẹ̀ fún wọn. Lọ síbẹ̀síbẹ̀ náà, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ó máa ń fa èdè àìyedè. Á wá máa di pé kí wọ́n máa kówó káàkiri ni, bóyá ó tún máa kówó lọ sí bathroom ni. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kò dáa. Ẹ jẹ́ ká fi ìfẹ́ bára wa lò. Bójú owó yìí náà ni, kí ló dé? Ohun tí ọkọ bá ní tíyàwó ní, ohun tíyàwó bá ní tọkọ ni. Kò yẹ kó máa sí boundary. Tó bá ní, "Ah, yá mi," ó ti mọ̀ pé definitely ìwọ tó yá, ó máa dá padà. Tó bá dẹ̀ dá padà, ó tún lè tún nídìí ẹ̀ nídìí ní kínní, òun náà á tún lè rí bí ibòmí lò ó sí. Ìlọsíwájú from there á máa wà. Tó bá jẹ́ ẹni tó ń ṣiṣẹ́, tó tún ní business lẹ́gbẹ̀ẹ́ kan tó fi ń gbà, bó jẹ́ salary ló kó fún ẹ, tó o bá ti dá padà, inú owó business ẹ̀ ló máa tún lọ tọwọ́ bọ̀, tó máa tún sáré lò pé, "Ah, bàbá lágbájá ti ẹ̀dẹ̀ bèrè, kò tí ì dá padà, gbà tó dẹ̀ dá ti kọjá o." Ó lè máa béèrè, kó máa kàn máa sọ lẹ́nu bẹ́ẹ̀. Bó dẹ̀ jẹ́ alágbájá náà ló ṣe the same thing, bàbá lágbájá náà máa wò pé, "Ah, bàbá yìí ló dẹ̀ sọ." Ẹ jẹ́ gbogbo nǹkan tá a bá ń ṣe gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó, ẹ jẹ́ ká máa fi trust sí, ká dẹ̀ máa fi honesty sí, so that ara lè máa yá wa láti sọ pé okay, bye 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 bye, because gbọ́yàn sọmọ lẹ́nu, gbọ́mọ sọ́yàn lẹ́nu, ebi kọ́ mọ́ ti mú yàn ní pé bá ti jọ́kọ àti ìyàwó, ibi tówó ti jáde ò máa tà. Ṣùgbọ́n ohun tẹ́ ẹ sọ kówó yẹn tó jáde, ẹ jẹ́ ká máa dúró lórí ẹ̀, so that ìlọsíwájú á lè máa wá, honesty náà á wà ń bẹ̀. Obìnrin míì, ibi tó trust ọkọ ẹ̀ dé, ah, kó tó fi certain amount sí account ẹ̀, á ti push àìmọye sí account ọkọ ẹ̀. Á nítorí pé òun tóun bóun ṣe máa ń náwó kò yé òun, ṣùgbọ́n ọkọ òun o, ah, ó strict, ó mọ nǹkan tó ń ṣe. Bẹ́ẹ̀ náà lọkùnrin míì náà máa sọ pé, ah, ìyàwó òun, tó bá jókòó lé mílíọ̀nù, ó lè mọ̀, ó mọ ohun tó ń ṣe, kò ń ṣe yánmayànmá pẹ̀lú owó.
So ó máa push ẹ̀ sí account ẹ̀ ni pé tóun bá béèrè, ó máa fún, ó máa ṣe account yẹn fóun fínífíní ni. Ṣé béèyàn ni àwọn yẹn náà? Bó ṣe yẹ kó rí nìyẹn, bó ṣe yẹ kó rí nìyẹn láàrin ọkọ àti ìyàwó, so that ìlọsíwájú á lè máa wà. Kò ní sí pé bóyá ẹnìkan ń gbé nǹkan kan pamọ́, ó ń gbówó kan pamọ́, tó bá mọ̀ ń sìn, ó máa gbà á tán ni, kò dẹ̀ ní dá padà. Tó bá ti rí bẹ́ẹ̀ láàrin ọkọ àti ìyàwó, kò sí honesty ńbẹ̀. Ọkùnrin, because kí obìnrin yẹn tó lè sọ bẹ́ẹ̀, ìwà yẹn ti wà nínú ẹ̀jẹ̀ ọkùnrin yẹn, kó máa gbà, kó má mọ̀ dá padà. Àwa di pé kí yẹn máa kó máa gbówó sá, kó máa kó máa fi nǹkan, because ibi tí gbogbo ẹ máa ti ń fall apart náà nìyẹn. A gbọ́dọ̀ máa fi ìfẹ́ òtítọ́ bára wa lò. Tó bá gba owó, tó bá pé yíyá ni, dá padà. Tó bá ti wá rí nígbà yẹn, jẹ́ kí communication wà pé ṣé mo pé owó tí mo gbà ń jọ yẹn, ah, mo ti rò pé má lè rí fún ẹ nígbà báyìí ni o, ṣé ò ní bínú? Sorry about that, my dear, ìgbà báyìí ni màá dẹ̀ tún fún ẹ. Á tiẹ̀ mọ̀, tó bá tiẹ̀ jẹ́ pé ó tiẹ̀ ti ń expect ẹ̀, òun náà fẹ́ lò fún kankan ni, ní moment yẹn náà ló máa ti fi bákan, but ẹsẹ̀kẹsẹ̀ náà ó ti mọ̀ pé ó ṣáà tiẹ̀ ti sọ fóun pé ó dẹ̀ tún máa fóun nígbà báyìí. Ìgbà tó dẹ̀ dá yẹn náà, ó gbọ́dọ̀ ro tiẹ̀ mọ́ tiẹ̀, wàá dá padà fún. Bẹ́ẹ̀ ṣe ń bora yín láṣìírí, tẹ̀ ń bá kára yín up, kò ní hàn sáyé, ìlọsíwájú á dẹ̀ máa wà. Kò sẹ́nì kankan tó ní tán. Ó lè jẹ́ obìnrin, ó lè jẹ́ òun ló ń back ọkọ ẹ̀ up, ó lè jẹ́ ọkùnrin ló ń back ìyàwó ẹ̀ up. Kò really matter ẹni tó back ẹnìkan up. Ọlọ́run gbà fún yín ni. Torí kan bá sun àrùn gbà. Kò sí nǹkan kan tó bá, kò sí nǹkan tó fi ń ṣèyàn. Honesty yẹn ló kàn gbọ́dọ̀ wà ń bẹ̀. Pé ìyá lágbájá, tí ẹ̀kọ́ nìyẹn kò jẹ́ bẹ́ẹ̀. Bàbá lágbájá, tí ẹ̀kọ́ nìyẹn kò jẹ́ bẹ́ẹ̀. Bó ṣe yẹ kó rí nìyẹn. So yẹn ni ọ̀rọ̀ ìyànjú tá a mú wá, torí lára àwọn nǹkan tó tún jẹ́ kó máa ń jẹ́ kí ìgbéyàwó fall apart yẹn, wọ́n yẹn di pé ọjọ́ ọjọ́ mi ẹ kò gbọ́dọ̀ mọ̀ pé mo ní owó yìí ńlé, ó ti máa gbà á tán ló máa máa wá àdẹ̀ní rí nǹkan tó fi ṣe. Ìyẹn ò dáa. Ìyẹn ò ń ṣe nǹkan tó yẹ kí wọ́n mọ̀, tó yẹ kí obìnrin kó mọ̀ mọ́ ọkùnrin pé ìwà ẹ̀ nìyẹn, àbí ọkùnrin kó mọ̀. Ẹ bá ti jọ mọ ibi tẹ́ ẹ̀ lọ, tẹ́ jọ mọ nǹkan tẹ́ ẹ̀ ṣe, tẹ́ ẹ̀ fi òtítọ́ bára yín lò, tẹ́ dẹ̀ mọ ibi tẹ́ ẹ̀ náwó, tẹ́ ẹ̀ kì í ṣe pé kinní. Obìnrin míì gan pàápàá nílùú yìí, nǹkan tó máa ń sábà fàjà ọkùnrin àti obìnrin nílùú yìí ni pé tí ọkùnrin yẹn, tí obìnrin yẹn bá gbowó tiẹ̀, wọn ó ti wọ́n sílé, kò ní rántí pé bills wà ńlẹ̀, àwọn nǹkan tó máa ṣe wà. Nígbà tó bá dẹ̀ di pé kinní á máa ṣe, ọkùnrin yẹn á ti mọ̀ pé ó tún fowó ránṣẹ́ sílé. Àwọn tílé ò dẹ̀ bẹ́ẹ̀ mọ̀. Ṣùgbọ́n lábẹ́ bó ti wù kó rí, o mọ responsibility tiẹ̀ nínú ilé. Tó bá ń gbowó ẹ̀, oníṣòwò ni ẹ́ ni o, ò ń ṣiṣẹ́ ni o, o dẹ̀ tó bóyá o dẹ̀ ń ṣiṣẹ́, o tún fi business kún, ìwọ ló mọ iye tó ṣàjẹ́ income ẹ in a month. O gbọ́dọ̀ mọ responsibility ẹ nínú ilé kó tó sọ pé ò fowó ránṣẹ́ sílé. Torí gbogbo àwọn nǹkan tó máa ń tú ìgbéyàwó, tó máa ń mú kí gbogbo nǹkan máa dàrú, òun ni à ń fẹnu bà díẹ̀díẹ̀ yẹn. Ọkọ àtìyàwó lè rànra wọn lọ́wọ́, gbàmígbà òjò kí n gbà ẹ́ gbẹ̀rùn ni, ìyẹn yàtọ̀. Ṣùgbọ́n responsibility kéèyàn kan á má dàgbà tó jẹ́ pé o take the other person for granted ni pé okay, torí pé o ti rí pé màá ṣe lé, màá ṣe lé, màá ṣe lé, o tiẹ̀ wàá rò, wàá dẹ̀ tí mo wo tiẹ̀ wàá tí wọ́n sílé. Àgàgà kó wá gbọ́ pé ah, owó ti wọ 770, 780, kò ní rántí pé àwọn nǹkan tó yẹ kóun ṣe wà nílé, ó wà nílẹ̀ àti wọ́n. No, it is not good. Gbogbo wọn yẹn náà gbégbéyàwó ṣubú. Gbogbo àwọn nǹkan tó ń gbégbéyàwó ṣubú, àwọn a lè máa wo bíi trivial trivial tí wọ́n trivial o. When tí problem ẹ̀ bá wá escalate, tó bá jálẹ̀ tán, ó máa ń deep gan ni. So gbogbo ọkùnrin àti obìnrin tó bá ń ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká ṣàtúnṣe, ẹ jẹ́ ká ṣàtúnṣe, because at the end of the day, kéèyàn máa send owó sílé gan, àwọn táyọ̀ ń send ẹ̀ sí, tó bá sì ń send ẹ̀ títí 200 years, téèyàn bá ní grace yẹn gan láti wá, wọ́n máa máa gbà á ni.
Ìjọ́ tó bá dẹ̀ rí send, o ò túmọ̀ ṣe mọ́ nìyẹn. Wọ́n close chapter ẹ̀ nìyẹn. So things like that. Ẹ jẹ́ ká máa fi caution sí nǹkan tá a bá ń ṣe, torí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ó ń gbègbèyàwó náà ṣubú. Ibẹ̀ yẹn ló máa ti kọ́kọ́ máa fall apart, máa fall apart. Bóyá ọkùnrin ní a máa ní báyìí husband, bóyá obìnrin ní a máa ní báyìí pé ẹ̀hẹ́n, ó tutù, ó tutù, ó tutù, ó tutù wọ́n sílé, ó ṣe ń wọ́n sílé. Ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀. So kò ní jù báyìí lọ lórí ètò yìí. Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ẹ ṣé àdúpẹ́ o. Gbogbo ìfẹ́ tẹ́ fi ń bá wa lọ lórí ètò yìí àti sùúrù, ẹ ṣé àdúpẹ́. Ọlọ́run Elédùmarè á máa tún ilé àti ọ̀nà tiyín náà ṣe. Ẹ ṣé àdúpẹ́ lọ́pọ̀lọpọ̀. I really appreciate yín o. Bẹ́ẹ̀ ṣe ń subscribe, àdúpẹ́. Bẹ́ẹ̀ ṣe ń bá wa subscribe, àdúpẹ́. I really appreciate yín. Ọlọ́run ọba á máa rántí ẹ̀yin náà sí rere. Ẹ ṣé àdúpẹ́ o. Ẹ kò ní jù báyìí lọ lórí ètò yìí. Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ẹ ṣé àdúpẹ́. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ẹtí àǹtí wa, àdúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣeun o. Ẹ ṣé àdúpẹ́ o. Ẹ̀yin Ìjẹ̀bú Connection TV, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ join wa, a kí yín lọ́pọ̀lọpọ̀ o. Ilé lẹwà. Ẹ ṣé àdúpẹ́, ẹ kú fẹ́, ẹ ṣeun. Àwa ni Agbami Ìfẹ́ TV, Agbami Ìfẹ́ TV. Ẹ ṣé púpọ̀. Ẹ ta àwa la máa wá, ẹ̀yin la ó máa bá. Ànípàdé ayọ̀, tá a bá tún máa pàdé, ayọ̀ àtàláfíà la máa fi pàdé. Ànífẹ́nikẹ́ni ṣàwátì. Ẹ ṣé àdúpẹ́ o. Agbami Ìfẹ́ TV, Agbami Ìfẹ́ TV. Ẹ ṣé púpọ̀. Ó dìgbà.